Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọdé ìlú àtàgbà ìlú, gbogbo ẹni tá à ń porúkọ Yorùbá mọ́, tó dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá àtàtà, tó dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá àtàtà tó dìde, tó ń wá òmìnira fún ìran Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn káàkiri àgbáyé tẹ́ jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tẹ́ sọ wípé ó di dandan kí ìran Yorùbá ó ní ìtura. Àtẹ̀yin tẹ́ rí mi lórí ètò Bàbá Èkìtì, Bàbá Èkìtì, Bàbá Èkìtì, ìrẹ̀wẹ̀sì ò sí o, kò ṣe ìrẹ̀wẹ̀sì. Àwọn Facebook ló ṣiṣẹ́ wọn. Thank God wọ́n ti tú wa lẹ̀. A ti máa ń sọ̀rọ̀ yẹ tipẹ́. Ìṣubú alágbára ó pọ̀ rẹpẹtẹ. Ẹ jẹ́ aláròjinlẹ̀, gbogbo ọmọ Yorùbá, torí nínú àròjinlẹ̀ wa la ó fi mọ ohun tó kàn, la ó fi mọ ohun tó yẹ ká ṣe. Kò yẹ kí ó jẹ́ irú àkókò yìí ní Yorùbá ó sọ àsùnpìyè tá ó sọ àsùnpìlálá. Ẹ wo àkọlù tó tún lọ ṣe sílé olóyè Ìgbòho lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àìdá ó jẹ́ ọ̀sílárí o, kò jẹ́ ọ̀sílárí o, àṣàmọ̀ pé wọ́n ṣe àkọlù sílé olóyè Ìgbòho. Èkó tèmi kàn máa sọ náà ni wípé wọ́n kàn ń bọ́ yájà ní Ṣàngó lóníṣẹ́ rẹ̀. Látọ̀run wá lórí Ọlọ́run ti dirí ẹwà fákùkọ. Àtọ̀run wá lọ́mọ Adéyẹmọ tí mórí ẹwà rẹ̀ wálé wálé ayé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ́wọ́ sí, ṣé bàbá yín sì ń tọ̀ sára kiri, ó sì ń yàgbẹ́ sára kiri ni? Bó ṣe ń ṣẹlẹ́yà kiri náà lẹ́yìn náà máa ṣẹlẹ́yà kiri. Gbogbo ẹ̀yin tẹ́ bá ríra yín gẹ́gẹ́ bí ọ̀tá sí olóyè Chief Sunday Ìgbòho, torí pé ó dìde pé Yorùbá gbọ́dọ̀ bọ́ sínú ògo rẹ̀, torí pé ó dìde pé Yorùbá gbọ́dọ̀ gba ẹ̀tọ́ rẹ̀, tẹ́ ẹ rí ọmọ Adéyẹmọ gẹ́gẹ́ bí ọ̀tá yín, ẹ̀yin náà ó ṣẹlẹ́yà ní gbangba ni, ọ̀run yóò nà yín lẹ́gba. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní rédèrèdè ní máa ń gbẹ̀yìn eré ṣùpá. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ríra yín gẹ́gẹ́ bí ọ̀tá olóyè Chief Sunday Ìgbòho, ewé ata ìtata pọ́n àti Tinubu bàbá yín, àti Ọbásanjọ́ bàbá yín, àti Ṣèyí Mákindé, ìkúdí ọ̀sílárì, ẹ rí Ọlọ́run lójú iṣẹ́ nínú ìrúnú àti ìbínú Olódùmarè. Tinubu tí kò tiẹ̀ kò dẹ̀ tí ì rí nǹkan kan. Gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá, mo lọ́lọ́run sọ wípé ọdún ẹ̀san rèé, òun fẹ́ gbẹ̀san Yorùbá lára àwọn ọ̀tá wọn. Ó tún wá sọ again, ìrántí mo rí nìyẹn, I will never forget December 14 pé 2022 o, ọdún tóun Ọlọ́run yóò gbẹ̀san Yorùbá lára ọ̀tá wọn ni. Ó wá ní ọdún tí àlárere Yorùbá yóò wá sí ìmúṣẹ ni. Tí Ọlọ́run ti gbẹ̀san àbí ò ti gbẹ̀san? Ẹ ti mẹ́yẹ àwọn ọba tó já, èyí tó sì tún máa já sí pọ̀. Mark my word, wọ́n ipò àti ìrí kankan. Ẹ̀yin tẹ́ ẹ pẹ́ bíríkótó, tó jẹ́ wípé èròǹgbà ọkàn yín ni bẹ́ẹ̀ ṣe máa gbẹ̀mí ọmọ Adéyẹmọ, bẹ́ẹ̀ ṣe máa fà lulẹ̀, ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò ní gbà. Ẹlẹ́dàá mẹ̀kúnnù tí ọmọ Adéyẹmọ dìde fún, tó jà fún, kò ní fún yín ṣe, kò ní fún yín ṣe o. Tó bá jẹ́ pé lórí òmìnira, kí ara kó tulé, kára tó kó tu ọmọdé, kára kó tu àgbà, kára kó tu obìnrin, kára kó tu ọkùnrin lọ́mọ Adéyẹmọ dìde fún, tẹ́ ẹ torí ẹ̀ tẹ́ ẹ̀ ń gbógun tì í, Ọlọ́run lẹ̀ ń bájà. Mo ti ń sọ fún yín tipẹ́tipẹ́, kò sẹ́ni tí ń bọ́ Ọlọ́run jà tí ń borí. Ó ṣe èèwọ̀. Kò sẹ́ni tó ń bọ́ Ọlọ́run jà tí ń borí. Ọmọ Adéyẹmọ ò jà torí pé kó lè rí owó ra bẹ́ẹ̀ latest one, kò jà kó lè rówó ra jeep tàbí ó fẹ́ kọ́ mansion. Tẹ̀tẹ̀rẹ̀gún ẹ ti lómi ńlẹ̀ kejì ó tó dé. Ó ti ṣòòṣà lódò ká tó máa ṣòòṣà.
Ó dìde pípẹ́ má pa àwọn ènìyàn mi mọ́. Ó dìde wípé ìgbé ayé tí Yorùbá ń gbé yìí, ìgbé ayé tí ò lọ́jọ́ ọ̀la ni. Ó lóun ọgbà, òun ò ní gbàṣẹ. Ẹ má fún mi nípò, ṣùgbọ́n mo fẹ́ kórúkọ mi ó wà nínú àwọn tó jìjàǹgbara òmìnira Yorùbá. Èkìtì awí oníká ayé sùn, òun nìkan kọ́ ló máa jẹ́. Tó bá jẹ́ torí ìyẹn lẹ fi rí Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá yín, ikú àwọ̀kú nílé yín o, èpè kọ́ o. Torí Ọlọ́run sọ wípé ẹni bá bá ọmọ Adéyẹmọ jà lòun ò bá jà. Ó ní wọn ò kóra wọn jọ, a ó sì fọ́ wọn túútúú. Èmi ò ní ní kẹ́ má máa lé ọmọ Adéyẹmọ, kẹ́ má máa dìtẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń dìtẹ̀ ọmọ Adéyẹmọ lẹ́ẹ̀mọ̀ wọnú ìparun lọ. Either you Ṣèyí Mákindé, lọ ka Bíbélì dáadáa, ìwé Òwe 17 verse 13. Thank God you are a Christian. Tó kà báyìí wípé ẹnikẹ́ni tó bá fi ibi san oore, ibi ò ní kúrò nínú ilé onítọ̀hún. Ìwọ ń fi ibi san oore fún ọmọ Adéyẹmọ, òkó DSS wá kọ́ wá pa wọn rí pa. Ọmọ Adéyẹmọ ò tú sílẹ̀, tún lọ́ọ́ attack àwọn tó wà nílé ẹ̀. Bó ní gbẹ̀yìn yóò ṣe rí? Ẹ̀ ń momi, ẹ̀ ń jata, ẹ̀ ń rìn ní ilẹ̀ Yorùbá tí ilẹ̀ Yorùbá dẹ̀ kígbe oró. Ẹ wá lẹ́ máa ṣe rere lórí ilẹ̀ Yorùbá o. Ẹ wá ní ilẹ̀ Yorùbá ò ní mú yín. Ẹ parọ́ fún ara yín sà. Ilẹ̀ Yorùbá létí, ó létí, ó létí, ó létí. Ilẹ̀ Yorùbá ń gbọ́ràn. Àwọn bàbá wa ní pé ilẹ̀ ló máa mẹni tí ó tẹ̀ ń pẹ́. Láyé àtijọ́, táwọn ìyá wa bá jí níta wá pé àwọn obìnrin, ìwọ lọ gbẹ́lẹ̀ wọn lẹ́ni bá túlẹ̀ ṣe nílẹ̀ ń túṣe. Ẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ wá lẹ́fẹ́ ní ìtura. Impossible. Ẹ múra sí, ẹ múra sí. Bọ̀dá Tinubu, múra sí, ó tí rí kankan. Ẹ̀yin ọ̀tá òmìnira Yorùbá, ẹ múra sí. Ẹ̀yin agbẹ̀yìn bẹ́bọ́jẹ́ Yorùbá, ẹ múra sí. Ẹ̀yin tí ò ró rere fún ìran Yorùbá, Bíbélì wípé ó ní ìbùkún ni fún ẹni tó fi tẹlòmíì ṣáájú. Ìbùkún ni fún ẹni tó fi tẹlòmíì ṣáájú tí kò rò ní tara ẹnìkan. Where is our pastor? Yorùbá produce pastor more than Israel. Ṣé wọ́n wúlò fún ìran Yorùbá lónìí? Mo ti kà fún yín nínú Bíbélì nígbà táwọn ìlú yẹn lọ bá àwọn ará ìlú yẹn lọ bá wòlíì Èlíjà pé, "Olúwa wa, ìtẹ̀dó ìlú yìí dára, wá wo, ilẹ̀ ti ṣá o, omi ti korò. Ìtẹ̀dó ìlú yìí dára, Ọlọ́run dá wa dáradára, ohun gbogbo ti ń lọ déédéé rí, àwọn eku ti ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn. Lójijì nílẹ̀ ṣá, omi korò." Bíbélì wípé wòlíì ní pé ẹ mú àwo kòtò funfun fún mi wá pẹ̀lú iyọ̀. Ó jáde lọ sí orísun omi náà, ó ṣàwòtẹ́. Where is our pastor today? Where is our wòlíì? Àwọn wòlíì wa dà? Àwọn pastor wa dà? Ṣé kìí ṣe pé à ń pakú ìṣòro ìran Yorùbá? Yes, èmi lè sọ wípé ẹ̀ ń pakú ìṣòro Yorùbá ni. Ṣe bẹ́ẹ̀ yìí lẹ̀ ń lọ tẹ̀ lọ gbàdúrà fún àwọn tẹ́ ẹ mọ̀ pé ó ń pa kúkúrú, gíga, dúdú, pupa, ọkùnrin, obìnrin ilẹ̀ Yorùbá? Ẹ bá mi ṣe ètò, wọ́n ti ń flag ara wọn o. Ó ṣe mí láàánú fún gbogbo ọmọ Yorùbá, especially ẹ̀yin obìnrin tẹ́ ń lọ lé Tinubu, tẹ́ ń lọ ń compose orin burúkú, tẹ́ ń lọ sílé àwọn olóṣèlú, tẹ́ ń lọ ń compose orin. Gbogbo wa là ń sunkún nígbà tollgate massacre tí Tinubu àti Sanwó-Olú pẹ̀lú Rájí Fáṣọlá Pa àwọn ọmọ ọjọ́ ọ̀la Yorùbá ní ìpakúpa. Gbogbo wa là ń sọkún gbà yẹ pé ẹni ṣe yìí o kò ní jèrè ọmọ, ìkúnlẹ̀ abiyamọ. Ẹni tó pa yín lọ́mọ nǹkan lẹ tún ṣe bàbá rere bàbá kẹ̀ owó mọ̀ bá yé yín jẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò ń ṣàbíyamọ, ẹ̀ ń ṣàbíyamọ. Ṣebí Tinubu la tó kọrin tẹ̀lé lẹ́yìn? Èé ṣe tó fi jẹ́ pé àwọn tó ń bayé yín jẹ́ lẹ́ ń sátẹ̀lé lẹ́yìn? Bí Fáṣọlá bá gba yín ní kò lórí, ẹ̀ sátẹ̀lé lẹ́yìn. Bí Fáyẹmí bá sọ pé kòtò rẹ̀ kó sí, ẹ̀ sátẹ̀lé lẹ́yìn. Gbogbo wa pariwo, ọmọdé yín pariwo, ọkùnrin wa pariwo, àgbàlagbà wa pariwo, Olúgbẹ̀dùn pariwo, Sítìsí ẹwà ń pariwo, bàbá àròpọ̀ ń pariwo, Kóìkì ń pariwo, Yèyé Dára ń pariwo, ọmọọba Adéjọkẹ́ ń pariwo, Lady B ń pariwo, Tẹ́ni ọmọ ológo ń pariwo, talótú ọmọlúkà ń pariwo, Masberry ń pariwo, Omíyalé ń pariwo, all of them including Chief Sunday Ìgbòho pariwo wípé ọ̀nà àbáyọ tá a lè fi rí ayé gbé ní ìrọ̀rùn ní ká wà láyé ara wa, ká lọ́wọ́ títí wa, Yorùbá nation tí ò náà yín ní kọ́bọ̀, tí ò náà yín kẹ́ lọ máa jíjú ẹlẹ́yà kan. Ṣé torí 10,000 ẹ máa ná tán? Tẹ́ bá ná tán, níbo lẹ fẹ́ fojú sí? 10,000 kò gbọ́jọ́ kan lọ́wọ́ yín. Yorùbá, ẹjẹ́ aláròjinlẹ̀, most especially àwa tá a wà ń lé. 10,000 gbọ́jọ́ kan lọ́wọ́ wa. Epo látòrí 142, 145, it's now 141, 190. Wọ́n ṣe yín, wọ́n tún gbà yín, wọ́n gé yín jẹ, wọ́n fàtẹ́gùn sí yín lára. Ṣèbọ́ lọ́gbọ́n ní Yorùbá? Ṣèbẹ́ yìí Yorùbá lẹ́sọ pípé ìkáwọ́ ò lásọ̀ tẹ́nitẹ́ni, ìkáwọ́ ò lásọ̀ tẹ́nitẹ́ni. Ṣé Ọlọ́run wá dá ìran Yorùbá ká wá ṣerú Fúlàní ni? Ṣé Ọlọ́run wá dá àwa Yorùbá ká má rí ayé gbé ni? Tẹ́nìyàn kan bá sọ fún yín pé a rí ayé gbé, onítọ̀hún tara ẹ̀jẹ̀ ni o. Ókè, àwọn kan wà lára wa tó rí ayé gbé. Èrè ìdí nìyẹn tí ọ̀rọ̀ Yorùbá ò fi mọmú lára wọn. Èrè ìdí nìyẹn tí wọn ò fi rí ọ̀rọ̀ Yorùbá pé ó nílò àmójútó. Àwọn ọba wa, kì í ṣe gbogbo àwọn ọba o, kì í ṣe gbogbo àwọn ọba. Àwọn ọba kan wà, wọ́n dúró déédéé, àwọn náà ń wá òmìnira fún ìran Yorùbá. Ìgbé ayé tí Yorùbá ń gbé lọ́wọ́ kò tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n àwọn bíi Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́, àwọn bíi ọba Ẹ̀gbá, majority of the first class ọba in Yorùbá land, Ìwé Adó ni, Òṣèmọ̀wé ni, Dèjì Àkúrẹ́ ni, Olúgbò ni, Olówù ni, àwọn wo ló tún kù mẹ́, Ajérò ni, Alára ni, Ọ̀ràngún ni, all of them, ìyà ò jẹ wọ́n torí wípé ó lè yẹ owó tó ń gbà lórí Yorùbá lóṣooṣù. Ìyà ò jẹ wọ́n, ó lè yẹ àǹfààní tó ń gbà lóṣooṣù. Bá ṣe ń gbàwó ní federal náà ń gbàwó ní state, náà ń gbàwó ní local government. Ṣé ẹni tẹ̀yàn kan bá tẹ̀yìn pé Ọlọ́run, ó yẹ kí Yorùbá ó gbọ́n, à ń ṣe dídìrín, ó yẹ kí ọpọlọ wa ó ṣá prápra bí àṣà àwọn ọmọ ìsìn yìí. Téèyàn kan bá sọ fún yín pé wọ́n ti kó àwọn ọba wa sí under local government chairman, ẹ sọ pé ọ̀ọ́bì, irọ́ ló wà ń díẹ̀, irọ́ ló wà ń díẹ̀. Ṣe rí owó táṣẹ́rẹ́ tí local government fún kábíyèsí yẹn, that is not their base salary. Bó ṣe ń gbà ní state náà gbà ní federal. Èló ni local government fẹ́ fún àwọn ọba tó ń ra Rolls Royce, tó ń ra private jet? Ẹbí Adéyẹmí Lámídì léèrè, company wo ló ní tó fi ra private jet, tó fi ra Rolls Royce? Ẹbí gbogbo àwọn ọba eléèrè. Mo sọ fún yín, mo ti sọ rí, Pé ọba kan sọ wípé ẹ̀yin ọmọdé yẹn fẹ́ fọ́ ìkòkò ọbẹ̀ wọn. Dẹ̀ sí Nàìjíríà sí ìkòkò ọbẹ̀. Ó jẹ́ àwùf. Bí àwọn olóṣèlú ṣe rí Nàìjíríà pé national cake, national cake wọn ni, bẹ́ẹ̀ làwọn ọba rí pé Nàìjíríà ìkòkò ọbẹ̀ wọn ni. Ìran Yorùbá, àwọn ọmọ kò léèyàn, àwa rí wípé ojú pọ́nbélé ìyà la wà. Ṣé kò yẹ ká gbára wálẹ̀? So that is why I pity majority of us. Tẹ̀sí máa ráwọn ọba ẹ̀ máa sọ pé kábíyèsí o, kádé ó pẹ́ lórí. O tún gbàdúrà fún ẹni tó ń fìyà jẹ kí kádé ó pẹ́ lórí ẹ̀, àbí kó lórí ọ̀fẹ́ kó nà nínẹ́bẹ́ kádé orí ẹ̀ ò sí dànù. They are the one of the majority problem we have. Àwọn tó pera wọn láfẹ́nifẹ́re, ṣé mọ̀ pé wọ́n ti pariwo restructuring, restructuring kọjá? Wọ́n ti rí pé election ti ń bọ̀. Kí lẹ gbọ́ lẹ́nu ọjọ́ 3 yìí? Wọ́n láwọn fẹ́ dá party tiwọn lẹ̀. Tinubu ti bá AD jẹ́ mọ́ wọn lọ́wọ́, wọ́n wá fẹ́ dá ànádá wọn lẹ̀. Ṣebí àwọn èrò wọn ní ọkàn àwọn aráàlú làwọn ń ṣiṣẹ́ lé lórí. Tó bá dé pé ọkàn aráàlú làwọn ń ṣiṣẹ́ lé lórí, nígbà tí gbogbo ìlú dẹ̀ sọ wípé what we want is our freedom, ohun tí a fẹ́, tí ìran Yorùbá ń fẹ́, tí majority Yorùbá ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, òun ní òmìnira. Ẹ gbàgbé nípa restructuring. Àwọn Afẹ́nifẹ́re ńgbà tó pariwo restructuring, restructuring, ohun tá a tún gbọ́ nìsín ni pé wọ́n fẹ́ dá ẹgbẹ́ òṣèlú títí wọn lẹ̀, ló bá tán. So agbẹ́dọ̀ ní àròjinlẹ̀. Olórí jẹ́kọ́rí ṣé Rẹ̀mí Amos ni oníkẹta bá ń bá ní rìnrìn àjò, káwọ ẹni tí a bá lọ, apani wà nílé, apani wà lájò, káwọ ẹni bá rìn o, àyè mọ̀lẹ́. Èyí ṣe tí Yorùbá ò wẹ́ni bá rìnrìn àjò? Ẹkún tó gèètì àti gbàgbé ẹ̀ tán. Majority of us ti ṣe Tinubu náà bẹ́ẹ̀ ṣe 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 bàbá ń jọ àná tẹ̀ ń jẹ̀ka àbámọ̀. Bẹ́ẹ̀ ṣe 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 Tinubu nìyẹn, at the end of the day ẹ jẹ̀ka àbámọ̀ ni. Ṣé kò yẹ ká ti gbọ́n? Tinubu yìí ló ti ń tọ̀ ara tó ti ń yàgbé ara yìí, bẹ́ẹ̀ kò tí ì rí nǹkan kan. Ó yìí máa ya gbèrè gbẹ̀yìn ni tí ò bá jáwọ́. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Àwọn onílẹ̀ ti dé. Mo sọ fún yín pé ẹni bá jata tó jẹpo tó rìn ní lórí ilẹ̀ Yorùbá, tó wá ní Yorùbá ò ní gba òmìnira, ilẹ̀ máa mú, ilẹ̀ á fìyà jẹ, ilẹ̀ máa yẹ̀yẹ́. Òun ẹ ti ń rí yẹ ẹ̀ẹ̀mẹ́yẹ àwọn ọba tílẹ̀ ti gbé mi. Ó fẹ́ máa Tinubu ẹ̀mọ̀ kó ti ń lọ díẹ̀díẹ̀. Ẹ fi yè sí pé kò lè nà dúró dáadáa mọ́. Kò tí ì rí kankan, kò tí ì rí kankan. Báwa tilẹ̀ kéré, alọ́lọ́run ńlá. Báwa tilẹ̀ kéré o, alọ́lọ́run ńlá. Bí Yorùbá ò bá ní AK-47, we don't have bomb, we don't have all the weapons. Ẹ máa ẹ̀yin lẹ́mọ orúkọ tẹ́ ẹ máa ń pè wọ́n, ẹ mọ̀ pọ́nmọ́ oko là wa. Ṣùgbọ́n a ní Ọlọ́run tó ṣẹ̀dá àlejò Yorùbá, a ní onílẹ̀ àwọn bàbá wa tó tẹ̀ wọ́n. Wọ́n ní òkú ọlọ́mọ yìí kú kì í sùn. Kí ni, kí ló dé, kí ló dé tí Yorùbá ò ronú? Kí ló dé tí Yorùbá ò ràròjinlẹ̀? Lẹ́nu ọjọ́ 3 náà, mo wo fídíò kan, àwọn Fúlàní wọ́n ń sọ wípé ọ̀rọ̀ tí àwọn kan sọ, so they will not allow any South to become a president because àwọn ló nílẹ̀. Kí lẹ wá ń dara yín láàmú fún? Ìkáwọ́ ò làṣọ ó tẹnitẹni, ìkáwọ́ ò làṣọ ó tẹnitẹni, olójú ló lójú o, ẹlẹ́sẹ̀ ló lẹ́sẹ̀ o. Ṣeré ohun tá a bá fi lé ní lọ́wọ́ níṣe tẹni. Àwọn bàbá wa ìgbàanì máa ń sọ̀rọ̀ wípé kíní kíní wa ó yàtọ̀ sí kíní kíní mi.
Èmi ni mo lélẹ́yìí. Àrà tó bá wù mí ni mo lè fi dá. Tó bá wù mí, mo lè fọ́ mọ́lẹ̀. Tó bá wù mí, mo lè sọ sómi tí ò sẹ́ni tó máa bi mí léèrè ẹ̀. Èmi ni mo ní. Ṣùgbọ́n kíní kíní wa ni, mi ò láṣẹ lórí ẹ̀. Bá a bá pé 10 tá a láṣẹ lórí ẹ̀, tá a ní àwọn mẹ́wàá la láṣẹ lórí ẹ̀. So Nigeria did not belong to the Yorubas and we did not belong to Yoruba, to Nigeria. Mo ti sọ wípé èyí tí Yorùbá jírí ìyà ó tó, ká kúrò nínú jírí ìyà. Ìran Yorùbá lọ máa ajíṣe rere. Ìran Nàìjíríà lọ máa ríre má ṣe. Ẹ̀rí bó ṣe pa ọmọ ológo, ẹ̀rí wọn. Tó bá jọmọ Yorùbá ní Abba Kyari, Olódùmarè o, wọ́n ti hang ẹ̀, wọ́n ti pàdánù. We have opportunity today. Báwa ṣe ń rìn káàkiri nìyẹn, ìkọkọ̀ ìkejì lọ́sẹ̀. Alórí ọ̀fẹ́ àti wọ Kogi lọ lénìí, Kogi State. Ìgbà táwa ń bọ̀, a pàdé àwọn custom níbi kẹbi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ríran nìyẹn. Ẹrù tírélà tó fi kó rice ń bọ̀ yẹn, tó bá jẹ́ ọmọ Yorùbá lónìí, ibẹ̀ làwọn custom ti máa seize ẹ̀. Sọnùkù, sọnùdì, sọnùkà, sọnùkì náà sọ sí ara wọn tí tírélà yẹn dẹ̀ kọjá lọ. Gbogbo àwọn táwa wà nínú mọ́tò pé tó bá jẹ́ Yorùbá lónìí, wọ́n á arrest ẹ̀. Àrìn síwájú díẹ̀ la bá àbó kíkan tó jókòó ti àwọn custom yẹn tó ń bá wọn negotiate. Ẹni tó wà nú mọ́tò pẹ̀lú wa, ó lè jẹ́ pé ó lẹ́rù pẹ̀lú wọn ni. Our way coming back, ibẹ̀ yẹn la títí wá pàdé àtẹ́là kan. Àwọn boys tó jábọ́lẹ̀, wọ́n á lé ní 50 tó jẹ́ àwọn ọmọ Fúlàní. Wọ́n tún fẹ́ wọnú ilẹ̀ Yorùbá. Show that every day làwọn ará bíbẹ̀ ẹ̀ wọlé wa. Every day làwọn wọ̀nyí ń wọ ilẹ̀ wa táwa ò dẹ̀ fura, tá a láròjinlẹ̀ lórí. Àwọn tó bọ́ tí àwọn army yẹn kó bọ́lẹ̀ nínú tírélà yẹn, kí n má fi kún, wọn lé ní 60. Ilẹ̀ Yorùbá náà bọ̀. Àní wọ́n ń wọlé. Kàkà kó lè kí Yorùbá ó ṣe normal, ìjọ ẹlẹ́yà làwọn ọba wa ń jó kiri. Kàkà kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ó ṣe normal, when Nigeria reject you, ẹ̀yin fọwọ́ fà wọ́n mọ́ra ní ẹ̀wọ́jú rere Nàìjíríà. Shame on you. Shame on you. Ibẹ̀ yẹn lẹ́nu yẹn ti wá sọ story pé ọ̀rọ̀ kan sọ fóun pé òun wọ́n lọ ṣe exam promotion in Nigeria Army, òun gba 37%, 37, yes, out of 45. Wọ́n promote ẹ̀. Ọmọ Fúlàní tó gba 20 ló jẹ́ ló gba promotion. Ẹ wá ní ìyà ò jẹ Yorùbá. Ẹ wá ní ìyà ò jẹ Yorùbá. So tí àwọn àgbààgbà yìí dẹ̀ mọ̀ pé ìyà ń jẹ wá, ṣùgbọ́n nítorí pé ọmọ wọn ò sí ń bẹ̀, kò kàn wọ́n. Tá bá ní ara ní Yorùbá, kì í ṣe majority àwọn ọba ilẹ̀ Yorùbá wọn sí lára wọn. Tá bá ní ara ní Yorùbá, those people call themselves Afẹ́nifẹ́re, wọn sí lára wọn. That is why tẹ́ fi rí pé ọ̀rọ̀ Yorùbá ò jọ wọ́n lójú. Politics, politics ni wọ́n máa sọ fún wa, wọ́n ní dirty game, no permanent enemy, no permanent friend. Wọ́n fàyè wa play game. Iye Yorùbá ò dẹ̀ sí. Wọ́n fàyè wa play game. Ọkàn wa ò dẹ̀ wálé ká jókòó ká ronú pìwàdà. Mo ní oore ọ̀fẹ́ àti sọ̀rọ̀ yẹn níbìkan lẹ́nu wípé ìran bàbá wa kẹfà sẹ́yìn, Ìran ìyá wa kẹfà sẹ́yìn, inú oko ẹrú náà kú sí. Wọ́n sì àwọn ará bíbà ikú ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin náà ti ń sìn wọ́n lọ. Tí ẹ̀ bá mọ̀, ìwọ náà ti ń sìn wọ́n lọ. And I want you to understand it, Sama. Family Tinubu ò lè sí Fúlàní o. Àwọn tó ń fìyà jẹ Yorùbá, tó ń fọwọ́ aago Yorùbá sẹ́yìn, ẹ lè rọ́mọ wọn ní Nàìjíríà yìí o. Majority àwọn Afẹ́nifẹ́re yẹ, ẹ lè rọ́mọ wọn ní Nàìjíríà yìí o. Majority àwọn ọba yín, ọmọ wọn ò sí ní Nàìjíríà yìí o. Kò dẹ̀ yẹ kí iyè wa ó ṣí wípé ọmọ ọlọ́mọ làárọ̀ níṣẹ́ dé tòrútòrú. Wọn á ní tòjòjò bá ń ṣe ọmọ olówó, wọn á ní kó rọ́jú kó fomi toro ẹja sẹ́nu. Tí àìsàn bá ń ṣe ọmọ olówó, wọn ní, "Sorry, sorry, please take small of this." Ẹ máa rí ambulance, a máa kọlu ambulance. "It's small now, sorry baby." Àbí bẹ́ẹ̀ ṣe ń pè kọ́ nìyẹn? Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ tálákà, àwọn alálàkọrí gbèsè rẹ̀ dé. Ṣé àwa tí bá àwọn bàbá tó bí àwa tí wọn ò lórúkọ, ṣé ká sọ wípé aṣílẹ̀ ayé wa ni àbá ṣìlúyà? Bẹ́ẹ̀ àdẹ̀ ṣìlúyà, àdẹ̀ tún ṣílé ayé wa. Àwọn tá a fi ṣolórí lọ mọ àlè. Ẹ̀wọ́, ẹ má gbàgbé òwe Yorùbá kan tó ní àgbà òsí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Àgbà òsí ní ìlú, ìlú bàjẹ́. Ókè, nígbà tí àgbà bá wà ní ìlú, assignment ní fún gbogbo ọmọ Yorùbá. Nígbà tí àgbà bá wà ní ìlú, tí ìlú bàjẹ́, kí ni ká ti pẹ̀lú àwọn àgbà bẹ́ẹ̀? Nígbà tí baálé ilé ò tí ì kú, tílé ti dahoro, kí ni ká ti pẹ̀lú àwọn baálé ilé bẹ́ẹ̀? Ẹ wo bí Yorùbá ṣe dáa. À ń pa àwọn ará bíbá yìí pé wọ́n àgbọ́n, Fúlàní ò gbọ́n, Haúsá ò gbọ́n. Àìgbọ́n wọn, wọ́n dẹ̀ fi ń kó wa, wọ́n fi ń kó wa mẹ́rẹ̀, wọ́n fi ń bayé Yorùbá jẹ́, wọ́n fi ń bayé wa jẹ́, wọ́n fi sọ wá di olúndù, wọ́n fi sọ wá di ẹni ìtẹ̀mọ́lẹ̀. Ọ̀rọ̀ Yorùbá ò wá yéra wọn mọ́. Yorùbá ló sọ wípé kò sí ààyè kí ìran Yorùbá ó ní òmìnira. Ṣebí Yorùbá ló dẹ pápá ẹlẹ́dẹ̀ ọmọ Adéyẹmọ. Yorùbá ló ní ẹ lọ mú, tẹ́ bá ti mú adẹ́dàn lèmi fi rọ gbogbo yín pátá. Tẹ́ bá torí pé ọmọ Adéyẹmọ ò sí lé, tẹ́ ẹ jẹ́ ó dẹ́dàn, ẹ ṣoore fọmọ Adéyẹmọ. Ṣe ló yẹ kí nánà máa jò lọ, kí ẹ̀rù máa bà àwọn ọ̀tá yín? Ṣe ló yẹ kí nánà máa jò lọ, kán mọ̀ wípé yes, Ọlọ́run wà lójú iṣẹ́, pé lóòótọ́ lódodo iná ti ràn, ó wá kọmọ tí ó kọwọ́ bẹ́ẹ̀rú, kí àwọn ọ̀tá Yorùbá máa mọ̀ pé yes, Ọlọ́run ń bẹ nípa títí wa, pé Ọlọ́run ń bẹ lọ́dọ̀ wa bí akọni ẹlẹ́rù. Làwa lè sọ fún wọn pé a lọ́lọ́run lẹ́yìn. Who is Tinubu níbi tọ́lọ́run wà? Ta ni jẹ́ Ọbásanjọ́? Àá ìyèsí jẹ́ Fáṣọlá. Ta ló ń jẹ́ Fáyẹmí níbi tọ́lọ́run mẹ́wàá? Ẹ́n mo lè sọ wípé àwa la ṣe tó yẹ ká ṣe o. Ọlọ́run ọba tẹ́lẹ̀ rí, Ọlọ́run tó ló ń ṣe tán láti gba òmìnira wa fún wa. Ó ní èmi kò sọ̀rọ̀ níbi òkùnkùn ayé, èmi kò sọ pé kí irú ọmọ Jákọ́bù kó wá mi lásán. Àwa la ṣe tó yẹ ká ṣe o. Tá a bá ṣe ohun tó yẹ ká ṣe, kí gbogbo ọmọ Yorùbá dẹ̀ mọ̀ wípé ohun tí à ń pè ní òmìnira kì í ṣe nǹkan tẹ̀nìyàn ń gbà ní ojúbọ̀rọ̀. Ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀kúrọ̀.
Wọ́n ní tọ́dẹ bá ròṣẹ́ròyà, tó bá pẹran nínú igbó, tó bá délé, kò ní fẹ́nikẹ́ni jẹ́. We must work for our freedom. Yorùbá, we must work for our freedom. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, ee, awíwíwíwíwí afọ̀fọ̀fọ̀, ẹni ẹ̀gbọ́ kọ̀rọ̀ yín má bàa sọ wípé ẹni afẹ́ràn lẹ́rù tó ní mo ti délé tẹ́ ẹ má wọ̀rì. Ẹ̀yin dẹ̀ lẹ́nu ìjà tá à ń jà yìí o. Òmìnira táwọn bàbá yẹn pa, táwọn bàbá yẹn ti ń pariwo, bàbá náà ti ń pariwo, ẹ̀yin dẹ̀ lẹ́ni o. Iṣẹ́ wo ni irú àwa ìfẹ́ tó wá ṣe? Àbí irú iṣẹ́ wo làwọn bàbá 80 yẹn tún fẹ́ ṣe? Kí náà fẹ́ dà tí wọ́n àti dà? Ìrírí wo ni wọ́n fẹ́ rí tí wọ́n àti rí? Torí yín náà ni, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ ṣe dìde fún àyànmọ́ yín. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, ẹ̀yin náà máa kó àdá lé lọ́wọ́, ẹ̀yin náà máa kó kùmọ̀ lé lọ́wọ́. Wọ́n wá sọ yín di jàǹdùkú, wọ́n wá gbébọn lé yín lọ́wọ́. Ẹ ṣe ní pé kọ́ lọ gbé fún àwọn ọmọ títí wọn. Ọmọ títí wọn wà lamẹ́ríkà, ó wà ní Canada, ó wà ní London, ó wà ní Spain, ó wà ní Germany, ó wà ní South Africa, níbi tó ti ń jayé fàmílétètú. Wọ́n wá kó àdá àti kùmọ̀ lé ìwọ lọ́wọ́. Anybody dẹ́ bá ti bá ń bẹ̀, ẹ́ pàdánù. Ṣé wọ́n ní kí wọ́n má rẹ mọ́ gbégbé ayé ìrọ̀rùn ni? Ṣé wọ́n ní kí ìwọ má gbégbé ayé ìrọ̀rùn? Àbọ̀ ti kọ́, wọ́n ti kọ́, ṣé wọ́n kọ́ mórí títẹ̀ pé wọ́n náà ò lè ṣe rere? Àbí wọ́n sọ pé ìwọ náà ò lè di gómìnà, ò lè di sẹ́nẹ́tọ̀? Níbi tí majority ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ẹ̀ ní àròjinlẹ̀, tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ní àròjinlẹ̀ sí. Àwọn náà ti ń nàgà wo fi 60 lọ́ọ̀kan. Orin tó ń kọ́ ń gbà yẹn ni pé the youth of today, they are the leader of tomorrow. Wọ́n ṣe ń kọ́ ní yẹ́dẹ̀ ní the youth of today, they are the leader of tomorrow. Wọ́n kọ́ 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 kọ́, abẹ́ ń tẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́. Wọ́n jayé àwọn tó jù wá lọ, wọ́n jayé wọn mọ́lú. À ń tẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́. Wọ́n jayé àwọn tó tún jù wá lọ ẹ̀kejì, wọ́n jayé wọn mọ́lú. À ń tẹ̀lé wọn gọ́gọ́gọ́. Wọ́n tún jayé ti àwa yìí mọ́lú títí wọn. Àwa wá dìde pé enough is enough. Kò yẹ kán jayé tiyín mọ́lú. Ẹ̀yin tá à ń gbayé, à ń gbọ́dọ̀ mọ́dìyẹ yín lọ́wọ́ ọkú, ẹni wọn àjẹkẹ́ ìrọ̀nà àti tàn lọ́jẹ̀. Ikú dẹ̀ dúró dè yín bẹ̀. Ọ̀dọ́ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, aláyé ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́. Ní Yorùbá bí máa sọ wípé tídìí bá bàjẹ́ tó nídìí ló máa dà. Tinubu did not have anything to offer you. Tó bá sọ fún yín pé òun ní anything tó lè offer yín, èrò ju tó offer yín ní Lekki toll gate, your colleague tẹ́ ẹ wá wọn, tẹ́ ẹ rí wọn mọ́. That is the only thing that Tinubu can offer you. He have the clear square. MC Olúọmọ wà ńbẹ̀, Koko Zaria wà ńbẹ̀. That is the only thing that Tinubu can offer you. Tinubu cannot offer you anything good. Fashola, Fáyẹmí, Fayose, they cannot offer. Ohun tó ti ṣe iná, kò sí kankan míì ní brain wọn mọ́, wọn lè ṣe jù bẹ́ẹ̀ lọ mọ́. Nígbà tẹ́nìyàn bá fogún ọdún, 30 ọdún pilẹ̀ wèrè, ẹ̀gbọ́n náà, ìjọ wo ló fẹ́ já? Tinubu ń ṣèjọba Èkó direct 8 years, àǹtí today òun sì lóyìn ṣe lọ lọ́wọ́. Ṣé ohun rere wo la rí tọ́ka sí lẹ́kọ̀ọ́? Ṣé báwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ ṣe ṣèkó nígbà kó tó dé nìyẹn? So Tinubu cannot offer you any good thing. Ọ̀ṣọ́bà náà ò lè ṣé. Wọ́n pa Yorùbá lọ́tún, wọ́n pa Yorùbá lọ́sì. Keep quiet because of post. Ẹ̀mí ẹ̀yin ọmọ Yorùbá ò jẹ́ lógún.
Ọ̀ṣínbàjò cannot offer you any good thing. Àwọn Gbénga Daniel, Ọ̀ṣọ́bà, Káyọ̀dé Fáyẹmí, Fáyọ̀ṣe, Ṣèyí Mákindé, any name, all of them, they are all bastards. They cannot offer you a good thing. Níbi tẹ́ ti máa ráyé yín gbé là ń pìnà rẹ̀ lẹ̀ fún, níbi tí ìgbé ayé rọrùn yóò ti wọnú ayé yín lọ. That is Yorùbá nation. Òmìnira, kò sí tó dàbí òmìnira ẹni. Tá a bá ní òmìnira, mo ti ṣe analysis ẹ̀ ń bí báyìí. Tó bá jẹ́ agriculture ní ọmọ Yorùbá la face, a máa bọ́ gbogbo àgbáyé tọ́dọ̀ tí ilẹ̀ wa, orílẹ̀-èdè wa máa di àpèwáwò káàkiri gbogbo àgbáyé. Ẹ má gbàgbé, iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ a máa jalè. Orí tá a bá lẹ́nu àwọn bàbá wa nìyẹn. Ọlọ́run fún wa ní ilẹ̀ tó dáa, ó fún wa lójú ọjọ́ tó dáa. But we can't do it now torí pé a sí nínú ìṣàkóso. Wọ́n ti gbàgbára lọ́wọ́ Yorùbá ni mo fi ń sọ pé gbogbo ọ̀dọ́, ẹ dìde. Ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, aláyé mà ní òní jẹ́ káyé òun ó bàjẹ́. Tó bá ti lórí ọ̀fẹ́, ìwọ lọ́la kó tiẹ̀ jí kó rìn, wàá rí àwọn ọ̀dọ́ tó ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri. Majority of them, they are graduate, kò síṣẹ́ ni wọ́n jobless. Nigeria make them jobless. Nigeria pa dream wọn mọ́ wọn nínú. Nigeria bà ẹ̀ẹ̀mẹyẹ ọ̀dọ́ tí Nigeria ti bà future wọn jẹ́. Ẹ̀ẹ̀mẹyẹ ọ̀dọ́ tí Nàìjíríà ti pa èròǹgbà iṣẹ́ rere ẹ̀ tó ti pamọ́ rẹ̀ nú, because Nàìjíríà, ìràwọ̀ oníràwọ̀ làwọn máa ń pa. Orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tí ń paná ìràwọ̀, tí ń paná ògo èèyàn ni. So you have right to choose the maybe wrong or bad, good or best. Ó wá tó àkókò fún wa lákàtí láròjinlẹ̀ pé kò yẹ kó máa rí lọ báyìí. Gbogbo ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí Tinubu ò bá lọ́wọ́ sí, tí Ọbásanjọ́ ò bá lọ́wọ́ sí, ṣé ń gbà tó Ọlọ́run dá Yorùbá, ṣé ó dárúkọ Ọbásanjọ́ pé mo fa kọ́kọ́rọ́ Yorùbá lé yín lọ́wọ́? Kí ló dé tí Yorùbá gbàgbé nínú tá a gbàgbọ́ nínú ìmọ̀ ènìyàn, ṣùgbọ́n tá a kọ ìmọ̀ ẹlẹ́dàá wa sílẹ̀, tá a kọ ìmọ̀ Olódùmarè lẹ̀, ẹni tó mànà, tó mòní, tó mọjọ́ gbogbo, tó sì lè ṣó gbogbo nínú gbogbo? Yorùbá, ẹ já padà wálé wá o, ọmọ ìgbàlà wálé o, wá wọlé ayọ̀ kílé ayọ̀ tó kún wá o, ọmọ ìgbàlà wálé o, wá wọlé ayọ̀ kílé ayọ̀ tó kún. Ọ̀nà kan, ọ̀nà àbáyọ kan táwọn kan bá tàn yín pé Tinubu ló lè ṣe ìjọba, I pity you. Àwọn yẹn ti gba billions of naira, millions of naira. Tó bá máa tó bí oṣù kan, ẹ̀ ní rí wọn Nàìjíríà mọ́. Amẹ́ríkà níra yìí, a wá lọ settle down, àti kóyàwó àti kọ́mọ. Ìwádìí máa jíjú ẹlẹ́yà kiri, bàbá dẹ̀ máa tọ̀ sára kiri, a máa yàgbẹ́ sára kiri. Wàá máa gbọ́ "Off the camera, off the camera, off the camera." Ẹlẹ́yà ò tẹ́lẹ́yà. Èyí tó yẹ kẹ́yìn ọ̀dọ́ ó dìde kẹgbà ẹ̀tọ́ yín padà lọ́wọ́ àwọn bàbá 80, 90, 90, 79. Tẹ́lẹ̀ sọ fún mi pé the youth of today, they are the leader of tomorrow. Wọ́n á dẹ̀ dìde lórí àga kẹ́yìn ó ràgà jókòó sí. Ìgbà wo lẹ́yìn fẹ́ dépò agbára o? Àṣà Glo ní nígbà tí Glo dé, ó ní "Rule your world." Nígbà wo lẹ́yìn fẹ́ rule world títí yín? Ṣé ìgbà tẹ́yìn náà bá ti ń kákò bí títí ara yìí ẹ́? Ṣé ìgbà tẹ́ bá pé 60 years?
Sígbà tẹ́ bá pé 80 years ká tó wá fẹ̀yìn náà sípò. Ọmọ Yorùbá, ẹja láròjinlẹ̀. Ọ̀nà àbáyọ kan ò sí fún òmìnira wa. Ọmọ Yorùbá, ẹja ní àròjinlẹ̀. Adẹ̀lẹ̀ ṣe o, mi mọ̀ nǹkan tó ń bà wá lẹ́rù o. Àwọn bàbá wa dẹ̀ sọ pé mi ò lè kú, kò ní joyè ilé bàbá ẹ o. Àwọn ará bíbá dẹ̀ ń tẹ̀ wá mọ́lẹ̀ o lójoojúmọ́ náà, kó wọn wọlé o. Mo rí yẹlé ni kòrókòró ni mo rí. Wọ́n lé ní 60. They are young, young men. Níbo lẹ́yìn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá wà? Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, wake up, wake up, kẹ́ ẹ bá lè mọ̀ wípé ọjọ́ ọ̀la yín á dára. Ṣùgbọ́n ẹni tí ò bá ṣiṣẹ́ fọ́jọ́ ọ̀la rẹ̀ lénìí, kọjọ́ ọ̀la rú ẹni bẹ̀rẹ̀ tó dára, á ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ o. Kọ́rọ̀ yẹn má bàa da ibi ẹni tán ní kó ṣe tó tó lóun ò lè ṣe tó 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 jàre. Tó ẹyọ kan náà ní kó ṣe o, ó fi ṣe bíi tó bíi méjì. So mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tó ní làákàyè, ẹ jẹ́ á dìde láti gbára wa lẹ̀. Ẹ jẹ́ á dìde láti pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá la wá. Ẹ jẹ́ á dìde, ẹ̀tọ́ wa ni. We are more than a country. Ghana ò tó Lagos State. Bẹ́ẹ̀ ni, ká má wàá sọ Ọ̀yọ́. Ó léye, ó léye. Àjọ tá à ń dá fáwọn Fúlàní lórí ata, lórí màálù, tá a pariwo títí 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 títí, ẹ má jẹ mọ́, ẹ má jẹ màálù ètí àwọn Fúlàní ti bá sùn. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń jẹ màálù, àtọ̀ Fúlàní lẹ̀ ń kó jẹ, sperm Fúlàní lẹ̀ ń jẹ, Fúlàní sperm wọn lẹ̀ ń jẹ. Awí ẹ̀yin ló dẹ̀ yẹ kẹ́ wá ṣiṣẹ́ o, kẹ́ wá mọ̀ pé àkókò rèé fún ìran Yorùbá láti lọ, àkókò rèé fún ìran Yorùbá láti ní ọwọ́ rẹ̀, àkókò rèé fún ìran Yorùbá láti ní òmìnira. Ẹ má jẹ́ oṣù wa, ẹ má jẹ́ rẹ̀ wá. Ẹ jẹ́ kó ní kálukú wa ó jáde kó ṣe research. Ọmọ Yorùbá ni wá. Ẹ má jẹ́ káwọn pásítọ̀ yóò tàn wá mọ́. They are not with us. Wọ́n sí fún wa. Ọlọ́run gan ò mọ̀ wọ́n. Tó bá jàdúrà lẹ́mọ̀ àgbà, ẹja fi gbogbo ẹnájì wa gbà á mà. Tó bá jẹ́ kéwù ni, ẹ fi gbogbo ara yín kéwù ọ̀hún, kọ́lọ́run mọ̀ pé àwọn kan kéwù nítorí Yorùbá Nation. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jẹ́ ẹ̀yin náà ẹ dìde, ẹ dìde. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ́fẹ̀ẹ́ kí àṣà Yorùbá kó padà wá. Wọ́n ti condemn history ní school torí Yorùbá ni o, torí ìkáwọ́ lásọ tẹnitẹni. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde, yóò dẹ̀ dára fún yín. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé, láàárọ̀ ọ̀la ní nǹkan bí 5:30, ó ní àdúrà kan tá a máa ń ṣe fún Yorùbá Nation wa náà ni, fún òmìnira wa náà ni. Kókó àdúrà náà ni wípé Olúwa dà wọ́n lédè rú, Olúwa tú wọn ká, àwọn tó ń dáná ibi lórí òmìnira Yorùbá, Olúwa dà wọ́n lédè rú, Olúwa tú wọn ká, rúkèrúdò kó ṣẹlẹ̀ nípàgọ́ wọn. Ṣẹ̀mọ̀ kó ti ń ṣẹlẹ̀? Arẹ́gbẹ́ṣọlá ti ń tú bí ejò, kò dẹ̀ tí ì tú kankan. Ẹ̀já jọ pàdé láago 5 ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Àwa tá a gbàgbọ́ nínú àdúrà láti bá Ọlọ́run sọ, ó ní ẹni tó ẹ ké pè mí, èmi yóò dá yín lóhùn, èmi yóò fohùn alágbára nìtẹ́nikẹ́ni ò mọ̀ hàn yín. Ó wá ní ẹnikẹ́ni tó bá ké pe Olúwa là ó gbàlà. Kí ìran kí èmi àtẹ̀yìn ká ké pe Olúwa behalf of Yorùbá land. Lára ìjàlẹ̀ yín wà kán lè mọ̀ wípé ìran Yorùbá ń lọ.
Ẹ já pàdé láago 5 ìdájí ẹ̀, yóò dára fún yín. Ọ̀tá wa máa ṣẹlẹ́yà lójú ayé wa ni. Àwa la máa rẹ́yìn wọn o. Ìkeke ní máa rẹ́yìn igi, àwa la máa rẹ́yìn wọn. Ìran òṣì bàtà ní máa lékè odò. Bẹ́ẹ̀ ni a máa lékè gbogbo àwọn abínú ẹni ilẹ̀ Yorùbá. Yorùbá Nation, kò sí ní tó máa yí padà. We are going. Ìran Yorùbá kọ̀ láti jírí ìyà again. No, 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 no. Ìyà kì í ṣomi ọbẹ̀. Ìran Yorùbá ò tún bá wọn jìyà mọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ẹ ní ṣubú darí ayé yín nù. Àṣírí yín ò ní tú fọ́ta o. Ẹ ó rí àánú gbà. God bless you. Àjọ máa délẹ̀ ìlérí ẹni. Mi ò ní wá yín tì, ẹ̀yin náà ò ní wá mi.